Ẹni lórí lórí ń fọ́ o. Ẹni lórí lórí ń fọ́ o. Ẹni lórí lórí ń fọ́. Ẹ̀ ń Kẹ́hìndé, ipa tí ẹ̀ ń kò ṣe òràn o, apá ọmọdé ó kàgì ó ṣe. Ẹni lórí lórí ń fọ́ o. Ẹni lórí lórí ń fọ́ o. Ẹni lórí lórí ń fọ́. Ẹni lórí lórí ń fọ́ o. Ẹni lórí lórí ń fọ́. Ẹ̀ ń Kẹ́hìndé, ipa tí ẹ̀ ń kò ṣe òràn o, apá ọmọdé ó kàgì ó ṣe. Ẹni lórí lórí ń fọ́ o. Ẹ sún mọ́ bí kẹwàá gbọ́ làbáre mi, ọ̀rọ̀ lórí sùúrù ni mo gbédè lọ́mọdé lágbà, ẹ wá gba ìfikọ́gbọ́ orin tuntun. Ẹṣin ló ní pátákùn, ẹṣin ló ní pátákùn, ẹ̀fọ̀n ló lọ̀dàn, odídẹrẹ́ nìwọ o, ẹṣin ló ní pátákùn. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi àti ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi tí ẹ sì ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín Ọlátọ̀míwá ọmọ Ògúnrìn, Lady Fuji Chamber ló ń kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ọ̀rọ̀ ìyànjú láti Orísun Fuji, ilé orin Fuji Chamber tó wà ní Ìsọlọ̀ ní ìlú Èkó. Ẹ̀yin èèyàn mi, ohun tí mo wá mú wá lónìí tún ṣàrà ọ̀tọ̀ gẹ́gẹ́ bí orin Agbájélọlá tí mo lò wọlé lẹ́ẹ̀kan. Àkọlé ọ̀rọ̀ ìyànjú tòní ni mo pè ní sùúrù bàbá ìwà. Ẹ̀yin ará mi nílé, ẹ jẹ́ á lọ máa ní sùúrù nítorí sùúrù ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. Ẹni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní o. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tó bá ní sùúrù ló tún lè rí ilé ayé yìí gbé. Agbájélọlá náà sì jẹ́ kí ó yé wa wípé Ọlọ́run ọba ti ní bó ṣe ṣe ètò ìgbésí ayé oníkálukú ẹ̀dá. Nǹkan tó kàn kù wá kù, òun ní ká lọ ní sùúrù, ká lọ ní ìwà ìrẹ̀lẹ̀ àti ìwà ìfaradà. Àmọ́ àìní sùúrù àti àìní ìfaradà àwọn kan ló máa ń jẹ́ kí wọ́n máa sáré owó kiri tí eléyìí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí Agbájélọlá tún jẹ́ kí ó yé wa wípé ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá ńlé ayé yìí. A ní ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Ó ní èyíkéyìí nínú àwọn ìgbà yìí lọ́lọ́run lè lò fúnni láti fúnni ní owó. Ẹ wá sọ fún mi, kí là ń sáré owó fún? Kí là ní sùúrù fún? Kí là ní ìfaradà fún? Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run ọba tá a sì ń wò yìí kì í ṣe ọba tó máa ń gbàgbé ẹ̀dá o. Bẹ́ẹ̀ ni kì í gbàgbé ẹ̀dá rárá. Ìgbà àti àsìkò oníkálukú òun ló kàn ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin èèyàn mi, iṣẹ́kíṣẹ́ tí a bá wá ń ṣe tá a bá ti fi sùúrù kún kò lè yọrí sí rere. A bá wá ṣe ìgbéyàwó alárinrin tí kò bá ti sí sùúrù níbẹ̀ kò lè pẹ́ o. Ẹ̀yin ọ̀rẹ́ kòríkòsùn méjì, ẹ máa fi sùúrù bára yín lò kí ọ̀rẹ́ yín lè pẹ́. Paríparí gbogbo ẹ̀ wá ní bí Agbájélọlá ṣe yànnàná sùúrù nínú àwo orin wọn kan tí wọ́n pè ní Sùúrù, níbi tí wọ́n ti sọ ìtàn ọ̀bọ. Ìyẹn bí ọ̀bọ ṣe yẹ kí ó di ènìyàn, àmọ́ tó jẹ́ pé àìní sùúrù àti àìní ìfaradà ọ̀bọ ló sọ di bí ó ṣe dì lónìí tí ò fi lè di ènìyàn mọ́. Ẹ̀yin ará mi nílé tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ á lọ máa ní sùúrù. Sùúrù kì í pọ̀ jù o, àfi tí kò bá tún ní tó. Àdúrà mi ni wípé kí Ọlọ́run dé sùúrù gbogbo wa ní adé. Ọ̀rọ̀ ìyànjú tòní kò ní jù báyìí lọ lórí ètò wa, ètò yín, ọ̀rọ̀ ìyànjú láti Orísun Fuji, ilé orin Fuji Chamber tó wà ní Ìsọlọ̀ ní ìlú Èkó. Orúkọ mi ò yí padà, Ọlátọ̀míwá ọmọ Ògúnrìn, Lady Fuji Chamber. Òun náà ló ń dágbére fún yín pé ire àtayọ̀ láti fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.